Music from Hadulam.
Ìbàlódé tòní o. Àjọkẹ́ Àdé, mo ní mo fi bá fọlọ́run ọba adániwáyé o. Àtòrí ẹni tí ó sùn wọn ṣe ní àràgbá yamuyamu, ọba tó fagbára ńlá yalu Sàtánì mọ́lẹ̀. Èmi ń dúpẹ́ o nítorí ìtani ṣebí nítorí Daddy Moses Ọlá Àbáyọ̀wá náà ni Àbáyọ̀wá o. Ọmọọba ọ̀run máa ń gbọ́ dídùn ẹnu mi. Ọdọọdún ní sáàpọ̀rúwé o. Ọdọọdún nìkan so lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ọdọọdún nìkan so lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ọdọọdún nìkan so lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ó ti wá sọdún èyí náà, ò ní báyìí náà ló gbà. Ó ti sọdún èyí náà, ò ní fèyí ṣàṣe mọ́. Ọmọ ọba ọ̀run o, ọmọ ají fi Bíbélì dámọ́lẹ́kùn ìwà ìbàjẹ́, ọmọ alágbogbo àjílù ní ṣọ́ọ̀ṣì. Ọmọọba tí gbénú wúndíá sọlá, ọmọ ọ̀rọ̀ tí gbénú adélébọ̀ ṣògo, ó gbénú kẹ́tẹ́kẹ́tẹ́ bálámù, ó fọhùn bí ènìyàn. Ọmọ Olódùmarè, ọmọ Olódùmarè, ọmọ Olódùmarè, wọ́n gbọ́ dídùn ẹnu mi. Àbáyọ̀wọ́ Daddy Moses ni mò ń pè wọn. Ọkùnrin ìràwọ̀ tí pọkùnrin ẹgbẹ́ ránṣẹ́, adúmáadán òní báyìí ló gbà. Àbáyọ̀wọ́ ẹ̀kẹ́ òbẹ̀rin sọ̀tá, abẹ́yìn ṣe déédéé ẹnu abèrè ọ̀wọ̀ lẹ́sẹ̀. Àbáyọ̀wọ́ o, happy birthday to you o, ọdún ayọ̀ ló mọ̀ ṣe, ìlàyé Ọlọ́run ọba òní yóò tẹ́ o. Ayé òní fẹ́ gbà fún ọ ló jẹ, ayé òní wọ̀ ọ́ láṣọ wèrè, òní bá wọn faṣọ péńpé roko ọba. Àṣeyí ṣàmọ́dún, ọdún ayọ̀ ló mọ̀ ṣe. Àbáyọ̀wá mọ́ ń tẹ́tí gbọ́ o. Inú owó, inú ọmọ, àìkú tí ń ṣe baálé ọ̀rọ̀ ló ti mọ̀ ṣá mọ́dúnmọ́dún o. Àdúmọ̀dún bẹ́tí rẹ bá ń jámọ́ mi kan rárá o. Ngbọ́mọ ní perí bàbá. Ẹyin Abóyèjì ló kúkú pè mí. Ó ní jòjòló Olódùmarè, ó sì gbéra ńlẹ̀ òdìdé. Kó wá báńkì bàbá olóríire tí sọjọ́ bí lónìí o. Ọmọ wù mí ń tọ́ o. Ó ní jòjòló Olódùmarè, wá báńkì bàbá olóríire tí sọjọ́ bí lónìí o. Èmi lè ní jẹ́ o. Ọjọ́ 7 oṣù kẹwàá, oṣù òmìnira náà kúkú ni ó ti wá gbòmìnira lọ́wọ́ àìsàn. Àbáyọ̀wọ́ onífẹ̀ẹ́ ìṣàṣemọ́ àbóyé yóò lówó orí ọmọwù mi ló kúkú ní mọ̀ ń perí rẹ̀ tán-tán-tán. Ọmọwù mi ló ní mọ̀ nǹkan lè wí sí ọ létí o. Happy birthday to you o. Ìlàyé Ọlọ́run ọba oníjẹ́ òtẹ́ láyé o. Ǹjẹ́ tí wọ́n bá wá níta ní kò lè wí sí ọ létí o. Olúwa.